Ẹ jẹ́ kí á tẹ̀síwájú nínú ìtàn Rádéhùn Alápòkà. Fún àǹfààní àwọn tí wọn ò tíì wo apá kejì, ẹ jẹ́ kí a kọ́kọ́ yán ìtàn náà fẹ́ẹ́rẹ́ kí ìtàn náà lè yé wa. Ibi tí a sọ̀tàn náà dé ni ibi tí Rádéhùn ti gba àwọn ìbejì sọ́dọ̀ tí ó sì ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó gbé e dé inú igbó àti bí ó ṣe pàdánù àwọn ọmọ rẹ̀. Rádéhùn ró àwọn ìbejì lágbára láti kọjú ìjà ńlá sí àwọn ará ìlú Ayédọjà. Bí wọ́n ṣe ń pa lógún ni wọ́n ń pa lọ́gbọ̀n, bí wọ́n ṣe ń pọmọdé ni wọ́n ń pa àgbà ní ìlú Ayédọjà. Ó ṣe pàtàkì, ó ṣe kókó kí a ṣàlàyé pé kábíyèsí tí wọ́n fi ẹ̀mí àwọn bàbá àti ìyá àwọn ìbejì yìí rà padà ti wàjà o. Ọmọ rẹ̀ sì ni ó wà lórí àpèrè báyìí. Bàbá ọba tuntun yìí ló jèso àjàrà ọmọ rẹ̀ àti àwọn ará ìlú léyín kan. Ọba sì mọ̀ sí i. Ṣé ẹ rántí pé òun gan-an ló rán Balógun pé kó lọ́ọ́ pa àwọn òbí àwọn ìbejì yìí? Adífálà yẹn gan-an làwọn ìbejì kọ́kọ́ pa kí wọ́n tóó kán sáàrin ìlú. Nígbà tí ìlú ti fẹ́ẹ́ tú mọ́ ọba lórí, ó pinnu láti lọ sọ́dọ̀ Rádéhùn pé kí ó dáríjì òun, pé bàbá òun ló ṣẹ̀, pé kí ó dáríjì òun àti àwọn èèyàn òun. Níṣe ni Rádéhùn kọ̀ jálẹ̀ tí ó sì lé e dànù. Ọba pe Balógun pé kí ó lọ́ọ́ kọjú ìjà sí àwọn ìbejì. Ṣé ẹ rántí pé Balógun ló pa àwọn òbí àti ẹ̀gbọ́n àwọn ìbejì yìí? Níṣe ni wọ́n pa á túẹ́ bíi ẹní pa ẹ̀fọn. Ayẹyẹ ọdún omidan ń bọ̀ lọ́nà. Ayẹyẹ ọdún omidan ń bọ̀ lọ́nà. Ọba sì fẹ́ mú aya. Bí ó bá sì fẹ́ ṣọdún yìí lálàáfíà, dandan ni kí ó wá ìyanjú sí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní láàárín ìlú yìí. Ohun tí ó lè tán ìṣòro yìí ni kí ó fi ọmọ Kẹ́hìndé ṣaya. Báwo ni yóò ti ṣe? Ọba ránni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba sì rèé, kò ṣeé má jẹ́. Àá tí ṣèyí sí. Ọba pakítí mọ́lẹ̀, ó ní ibi líle òun ni à ń bá akíkanjú. Gbàmígbàmí ò sì yàgbà. Ẹran ńlá ń lé mi bọ̀, kò yẹ ọdẹ gidi lóko. Ó gbéra, ó di ọ̀dọ̀ Rádéhùn. Bí ó ti ń bọ̀, ó ní Rádéhùn ti gbóòórùn rẹ̀. Ọmọ Kẹ́hìndé pa á ló pe àkíyèsí Rádéhùn sí òórùn ọba tí ń bọ̀ yìí. Rádéhùn ní kí ọmọ Kẹ́hìndé lọ dẹ́bùrú rẹ̀ kó tó wọlé wá. Ọmọ Kẹ́hìndé dènà dọba, ó ní kí ló wáá ṣe nílé ẹkùn. Níṣe ni ọba ń bẹ Kẹ́hìndé, kódà níbẹ̀ gan-an ló ti nawọ́ ìfẹ́ sí ọmọ Kẹ́hìndé. Gbogbo ẹ̀kú ni Rádéhùn rí látẹ́lẹ̀ ọwọ́ rẹ̀, ó sì sọ nínú ara rẹ̀ pé òun jẹ́rìí ọmọ Kẹ́hìndé, kò tiẹ̀ ní í gbà fún alákọ̀rí rẹ̀. Ṣùgbọ́n kàyééfì ni ó jẹ́ nígbà tí ọmọ Kẹ́hìndé dáya lọ́ọ̀dẹ̀ ọba o. Inú bí Táíwò, ó sì lọ́ọ́ fi ìbínú bá ọmọ Kẹ́hìndé láàfin. Ó bi í léèbí pé ṣé ó ti gbàgbé ohun tí àwọn ará ìlú yìí ṣe fún àwọn ni, pàápàá jùlọ bàbá ọba náà. Níṣe ni ọmọ Kẹ́hìndé fi ń gún lágídí, tí ó sì sọ fún un pé ṣebí wọ́n ti bẹ̀bẹ̀ pé òun sì ti dáríjì wọ́n ní tòun. Táíwò ní rárá o, òun ò dáríjì wọ́n, òun ó sì máa pa lógún, òun sì máa pa lọ́gbọ̀n. Táíwò tiraka láti pa kábíyèsí, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ọmọ Kẹ́hìndé ti wà pẹ̀lú kábíyèsí, ìbọn náà ò yìn débi tí yóò pa ọba o. Nínú apá kẹta fíìmù yìí ni a ó ti rí ìgbésẹ̀ mìíràn tí Táíwò gbé. Pé ìgbésẹ̀ wo ni Rádéhùn Alápòkà fẹ́ gbé, àbí ọmọ Kẹ́hìndé ń lálàá ni? Kí ni yóò gbẹ̀yìn ìyá ọba? Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé.